Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú alẹ́, ẹ kú àkókò tá a wà yìí. Ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, lágbára Ọlọ́run, ojú náà ò máa ní fọ́. Ọ̀rọ̀ kan máa ní mo fẹ́ kẹ́ bá wa dá sí. A fẹ́ ìmọ̀ràn yín, a fẹ́ ọgbọ́n yín, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ẹ ṣe mọ̀ wípé ẹnìkan kò yí gbọ́n tán. Arábìnrin kan nínú ìlú tí mi ò ní dárúkọ ló fi ọ̀rọ̀ ẹ̀ tó mi létí. Mi ì dẹ̀ ní dárúkọ arábìnrin náà bọ̀, ẹ jẹ́ kí n pe arábìnrin náà ní Fúnmilọ́lá. Fúnmilọ́lá, ní ìgbà tí ó wà ní ọmọ ọdún 10, àbúrò bàbá ẹ̀ ó máa ń wá wọn wálé dáadáa. Ó ní ìgbà tó òun pé ọmọ ọdún 10, gẹ́gẹ́ bí àbúrò bàbá, òun máa ń fààyè gba àbúrò bàbá ẹ̀ láti gbé òun lórí ẹsẹ̀. Ó ní òun wá notice pé ní gbogbo ìgbà tí bàbá ẹ̀ bá gbé òun lórí ẹsẹ̀, Fúnmilọ́lá ó mọ̀ yìí, ó ń rí wípé bàbá yìí ó máa ma fi nǹkan ọmọkùnrin ẹ̀, ó máa ma fi rin òun lára. Ó ní by the time tóun máa pé ọmọ ọdún 12, àwọn parent wọn travel, wọ́n lọ ṣọlódé nílùú òyìnbó. Fúnmilọ́lá ó wá sọ fún mi wípé àbúrò bàbá àwọn, ilé bàbá àwọn, ilé rẹ̀ ni wọ́n ní kóun lọ máa gbé títí ìgbà tí àwọn máa dé. Mo gbàgbé láti sọ fún wa pé Fúnmilọ́lá tí mò ń sọ yìí, òun nìkan ni bàbá ẹ̀ bí, òun nìkan náà ní lọ́dọ̀ ìyá ẹ̀. Nígbà tó ọmọ ìpè ọmọ ọdún 12, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó lọ lọ́lùdé lọ́dọ̀ bàbá àbúrò bàbá ẹ̀. Ó ní ní ọjọ́ ọ̀sán ọjọ́ kan, ìyàwó bàbá yìí jáde kúrò nílé. Ó ní òun ṣàfura wípé àbúrò bàbá òun ó ń wá ọgbọ́n, ó ń dá ète pẹ̀lú òun láti lè bóun ní àjọṣepọ̀. Òun náà ti ń fura bọ̀ gẹ́gẹ́ bí ọmọ kékeré, òun ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ló fẹ́ ṣẹlẹ̀. Ká má dènà pẹnu, arákùnrin yìí fi agídí, ó fi bá ọmọbìnrin yìí, ó fi bá alájọṣepọ̀. Ní ìgbà tí ọmọbìnrin yìí tó tún pé ọmọ ọdún 15 years, ìrònú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà tó ọmọ yìí wà ní ọmọ ọdún 12 years, tí àbúrò bàbá ẹ̀ tí kò tó bá ọmọ kékeré ní àjọṣepọ̀, nǹkan yìí tún padà ṣẹlẹ̀ nígbà tó ọmọ yìí pé 15 years. Ọmọ yìí wá ń sọ fún, ó ní àbúrò bàbá òun máa ń sọ fún òun pé òun máa bóun mulẹ̀. Ó bá ọmọ yìí, ó fi nǹkan kan tọ́ nǹkan lá, ó dẹ̀ fún ọmọ yìí láńbẹ̀. Ó wá ní pé ọmọ yìí ò gbọ́dọ̀ sọ fẹ́ ẹ̀dá Ọlọ́run kankan. Ó ní ní ọjọ́ tó bá sọ fún ẹ̀dá èèyàn kankan, ìjọ́ náà lọmọ náà máa kú. Ọmọbìnrin yìí summon courage. Mo try láti bá a sọ̀rọ̀ wípé irọ́ ni, pé ìyẹn ò kí ń ṣèbúra. Mo jẹ́ kó yé ọmọbìnrin yìí pé kò kí ń ṣèbúra. Ló fi summon courage, ló fi bá mi sọ̀rọ̀. Ó wá ń sọ fún mi pé every day, every night, òun sunkúnsunkún. Òun ti ó ti wà nílé ọkọ sìn o. Fúnmilọ́lá ti wà nílé ọkọ sìn o. Ó ní but ìbànújẹ́ ìgbà yẹn tí arákùnrin fi bóun ní àjọṣepọ̀ ní ìgbà tóun wà ní ọmọ 12 years àti ìgbà tóun pé ọmọ 15 years, ó ní gbogbo ìgbàkigbà tóun bá fẹ́ sọ fáwọn òbí òun, ó ní because òun ò ní ìfọ̀kànbalẹ̀ until tóun bá tó sọ̀rọ̀ yìí jáde. Now, àbúrò bàbá wọn yìí, àbúrò bàbá Fúnmilọ́lá ẹ̀, wọ́n sì máa ń wá sí ilé àwọn Fúnmilọ́lá tó fi dòní. Bàbá sì máa ń believe pé àbúrò dáadáa ni. Kódà àwọn àbúrò tí wọ́n jẹ́ Àwọn family yòókù, àwọn náà máa ń kó ọmọ lọ sí ọ̀dọ̀ arákùnrin yìí, torí pé gbogbo wọn like ẹ̀. Ó kọ́lé, ilé tó kọ́, ilé yẹn tóbi gan. So wọ́n wá believe pé every bí ngbà tó jẹ́ pé àwọn àbúrò náà, àwọn family yòókù náà máa ń kọ́ ọmọ lọ, lára nǹkan tó fún daddy ẹ̀ náà ní courage ńgbà yẹn ni pé ké jẹ́ kí Fúnmilọ́lá náà lọ bá àbúrò òun ṣọlùdé. But ní ẹ̀ẹ̀mejèèjì tí ọmọbìnrin yìí lọ sílé arákùnrin yìí, ọkùnrin bá ní àjọṣepọ̀. Ọmọbìnrin wa ń béèrè lọ́wọ́ wa, ó ní kí n jọ, kí n bóun béèrè lọ́wọ́ àwọn èèyàn, ṣé kóun sọ ọ̀rọ̀ yìí fún àwọn parent òun, because òun ẹ̀rù ń bà òun pé òun ò dẹ̀ fẹ́ tú ẹbí ká, òun ò fẹ́ da lérú, òun ò fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ nínú ẹbí àwọn. Ó ní àdé, and also tó bá ní pé kóun lọ mú evidence wá, kò sí evidence kankan tóun fẹ́ mú wá ń sìn mọ́. Òun ti wà nílé ọkọ lóòótọ́. Fúnmilọ́lá ò tí ì rọmọ bí. A dẹ̀ fi àkókò ìbí Ọlọ́run fún kọ́lọ́run fún lọ́mọ. So Fúnmilọ́lá ò tí ì rọmọ bí torí pé ó máa ń wà ní ìbànújẹ́, ó wà depressed. Ẹ̀yin olóríire, ẹ̀yin fans wa, ẹ jọ̀ọ́, kí ni kí Fúnmilọ́lá ṣe? Abala ilé là ń pè ní "Kí ni kí n ṣe?" Ẹ̀yin náà lè ní story tẹ́ lè fẹ́ fún wa, ẹ sọ fún wa, àní dárúkọ yín. A fẹ́ ká pàṣẹ kó jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ yìí, ó máa lè jẹ́ kí àwòrán yòókù náà kàn lè kẹ́kọ̀ọ́. Ṣẹ̀mùkọ́ a máa ń bára wa sọ̀rọ̀ nípa pé àwa tá a máa lọ ń fọmọ sílé èèyàn kan, ẹ jẹ́ ká make sure pé àwọn ọmọ wa, ẹni tí a bá máa lọ fún àwọn ọmọ wa fún, ẹ má jẹ́ ká wò pé àbúrò àbẹ́gbọ́n àbí kinní kan. Ẹ jẹ́ ká mọ tá a lẹ́ni tá a fẹ́ fọmọ wa fún, ṣé kò ṣe oní kébékébé. Ẹ̀kọ́ kan ní fáwọn òbí náà láti kẹ́kọ̀ọ́ nínú story Fúnmilọ́lá yìí. Fúnmilọ́lá lọ́wọ́lọ́wọ́ ń sìn kò sí Nàìjíríà, àtúnwọ̀n àtọkọ ẹ̀, but inú ìbànújẹ́ yẹn ló máa ń wà till now. Inú ìbànújẹ́ ni Fúnmilọ́lá máa ń wà till now because ó fẹ́ sọ ọ̀rọ̀ yẹn. Ṣé kó sọ fún àwọn èèyàn? Ṣé kó sọ fún àwọn parent ẹ̀? Bàbá wà láyé, wọ́n ti dàgbà lóòótọ́, but ṣé kó sọ fún wọn pé nǹkan yìí ṣẹlẹ̀ nígbà tó ń wà ní kékeré, àbí kó má sọ, àbí kó dákẹ́, kó forgive man yẹn? Èwo lẹ fẹ́ kó ṣe nínú ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, afẹ́kẹ́ fún Fúnmilọ́lá ní ìmọ̀ràn. Títí ìgbà míì tá a máa tún mú ọ̀rọ̀ ẹlòmíì náà wá, láyọ̀ tàláfíà la máa pàdé. Thank you so much.